Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Nǹkan kékeré ni mo fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀ nísìnyí, kò ní pọ̀ púpọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa especially àwa ìyá, mothers, a lot of us a ti lose the sense of discipline. Discipline tí mo mean ni pé láti discipline àwọn ọmọ wa, and especially àwọn tó wà ní abroad. Even though assimilate nǹkan tí wọ́n ń ṣe ní bóyá London la wà ní àbá America, which is okay, but wọ́n sọ pé ká má bá àwọn ọmọ wa wí. A lot of àwọn ìyá wọn kì í bá àwọn ọmọ wọn wí mọ́ nísìn, torí ẹ̀ làwọn ọmọ míì ṣe máa ń yàyàkuyà. Even though èèyàn sì bá wọn wí náà o, Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí èèyàn ń kọ́ wọn, but a lot of àwọn ìyá wọn kì í bá àwọn ọmọ wọn wí. Táwọn ọmọ bá ṣẹ̀, kàkà kọ́ bá wọn wí, wọ́n máa sweep it under the carpet ni. The only time tí wọ́n lè fi bá ọmọ wí ni pé kí wọ́n pè wọ́n ní school pé, "Ah, ọmọ ṣẹ̀ o," or bóyá wọ́n fẹ́ suspend ọmọ yẹn school, ìgbà yẹn ló máa ta wọ́n jí. But a lot of times wọn kì í bá àwọn ọmọ wí. Mo rántí ìgbà táwa ń grow up, àwọn ìyá wa wọ́n fi discipline, wọ́n fi kọ́ wa, wọ́n fi tọ́ wa. Tí bàbá mi bá ń bá wa sọ̀rọ̀ nígbà yẹn, a lè gbó lẹ́nu. Tí ìyá mi bá ń bá wa sọ̀rọ̀, a lè gbó lẹ́nu, wọ́n máa ń nà wá. Àwọn kan á ní wọn lè nà ọmọ. Yes, wọ́n nà ọmọ. The only thing pé èèyàn ò lè nà ọmọ kíyàn fi àpá sí lára. Kì í dẹ̀ ṣe nínà náà ni ó máa solve problem. Nǹkan táwọn ọmọ yẹn bá like jù, yàn lè gbà lọ́wọ́ wọn. Tó yẹ kí wọ́n like láti máa play games, yàn lè gbà lọ́wọ́ wọn pé o ò ní play game yẹn for one week. Wọ́n fẹ́ lọ visit àwọn ọ̀rẹ́ wọn, o ò lè lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ kankan nísìnyí torí ó wà ní time out. O fẹ́ kí n ra nǹkan kan fún ẹ, mi rà á fún ẹ until your behaviour changes. But a lot of àwọn ìyá wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn ọmọ gangan ló tẹ̀ tí wọ́n ń control àwọn ìyá mi. Ìyá mi máa máa bẹ̀rù láti bọ́ ọmọ ẹ̀ wí. Ìyá mi máa máa bẹ̀rù láti jẹ́ kí àwọn ọ̀rẹ́ ẹ̀ kó bá àwọn ọmọ wọn wí. Mo rántí ní ìgbà táwa ń grow up, àwọn ọ̀rẹ́, ibi kì í ṣe ọ̀rẹ́ nìkan, àwọn neighbors, tó bá rí wa pé à ń ṣe nǹkan kí wọ́n máa ń nà wá ni. Wọ́n á tún délé, wọ́n á tún sọ fún ìyá wa pé àwọn rí Yọmí ó ṣe báyìí, pé àwọn ti bá wí. Àwọn parents wa, wọ́n á tún bá wa wí. But kì í ṣèsìn tó bá tiẹ̀ sọ fẹ́ lòmíì pé ọmọ ẹ̀ ṣe nǹkan kan, inú máa bí ní, ó máa wà defensive pé kì í ṣe bó ṣe rí nìyẹn o, instead of listening pé ah, bóyá nǹkan báyìí o, because àwọn ọmọ yìí, ìgbà míì tó bá wà lọ́dọ̀ wa láàárín gbogbo nǹkan tó ń ṣe, tó bá ti kúrò lọ́dọ̀ wa, wọ́n ti di nǹkan míì. So a lot of mothers, you need to change about all this behaviour. Ẹ má bẹ̀rù ọmọ yín. Báwo lẹ ṣe máa bẹ̀rù ọmọ yín tẹ̀ nílé bá ọmọ yín wí, tó yẹ pé inú ilé yín lọ́dẹ̀ ṣì ń gbé yín, lẹ́ ń clothe wọn, yín lẹ́ ń gbé oúnjẹ sí orí table fún wọn? Àwọn ọmọ mi pàápàá, wọ́n fẹ́ lè lù yá, wọ́n fẹ́ lè lu bàbá wọn, torí pé a dẹ̀ wà ní Amẹ́ríkà àbí a wà ní London. Ṣé wọ́n bí èèyàn dá ní Nàìjíríà kí àwọn òbí èèyàn tiẹ̀ máa báyàn sọ̀rọ̀, kíyàn wo ojú wọn? Ilẹ̀ ẹlẹ́ ló máa máa wò. You respect everybody, whether o mọ̀ wọn, o mọ̀ wọn, wàá respect wọn. Àwọn ìyá mi, ó ti sọ̀bà àwọn ọmọ jẹ́ tó jẹ́ pé tí àwọn pàápàá bá ń bá àwọn èèyàn jà, wọ́n máa ká àwọn ọmọ yẹn ni pé kọ́ má kí onítọ̀hún yẹn. Irú life wo nìyẹn? Kí ló kan àwọn ọmọ yín pé tẹ bá ń bá èèyàn jà? Because ẹ máa fa àwọn ọmọdé sílẹ̀ láyé ni. A lot of things, a lot of times náà, ìjà ti affect relationship àwọn ọ̀rẹ́ mi, àwọn ọmọ wọn táwọn parents wọn bá ti jà, especially àwọn obìnrin ni o. Àwọn ọkùnrin ò sábà ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ wọn náà á jà. Irú kan bẹ́ẹ̀ yẹn ò dáa. Torí ẹ̀ ni àwọn ọmọ burúkú ṣe pọ̀ níta ń sìn. No discipline. Àwọn òyìnbó máa ń sọ pé ó lè bọ́mọ ẹ wí. Wáyé tó fi lè bọ́mọ ẹ wí, wàá bọ́mọ ẹ wí, because ó bá wí ní òní kóòtù, ẹ̀wọ̀n ló sì máa lọ máa gbà níjọ́ iwájú. Kọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi lọ́ máa ń sọ. And it takes a whole village láti raise ọmọ nísìnyí. Why are you fearful of your children? Tó yẹ pé wọn lè bá ẹ bá wí, wọn lè bá ẹ bá wọn wí, ìwọ fúnra ò lè bá wọn wí. Kó tó sọ̀rọ̀ kan ti sọ mẹ́rin. Ọmọ mi tẹ̀ tún máa súnmọ́ ìyá ẹ̀ ní bẹ́ẹ̀ kó fẹ́ nà án. Irú àṣà pálapàla wo nìyẹn? We need to wake up. Ẹlòmíì pàápàá tẹ̀ tún ṣe to the extent kò ní lè sọ Yorùbá sáwọn ọmọ ẹ̀.
Tẹ́ bá dẹ̀ lọ wo background wọn, they come from nothing. Àwọn tó máa ń ṣakọ òṣì yẹn, kí ló wà ń bẹ? Àwọn Mexican, wọ́n sọ èdè wọn, Spanish, sáwọn ọmọ wọn. Wọ́n lọ kọ́ òyìnbó ní school. Àwa, àwọn ọmọ wo gbọ́ òyìnbó, àwọn ò gbọ́ Yorùbá mọ́. Wọn ò ní sọ Yorùbá sáwọn ọmọ yẹn nílé. Ẹ dẹ̀ believe pé akọni. Àwọn ọmọ yẹn wá dé, ó lè jẹ́ wọ́n máa join navy ìjọ iwájú àbí air force àbí nǹkan kan. Wọ́n á tún wá ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ lọ máa kọ́ èdè wọn, wọ́n á tún padà lọ sí school lọ máa kọ́ Yorùbá. Ṣó bójú mu? Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa kó lè fún wa nísinmi. Gbogbo nǹkan tá a bá ṣe nísìnyí, teach them so when they grow up, they won't depart from it. Ọmọ mi máa depart from it, but a lot of things, àwọn ọmọ yẹn, they will remember. Wọ́n mọ culture wa, wọ́n mọ value wa, pé you respect elders. Elders bá ń sọ̀rọ̀, wá dákẹ́, dẹ̀ wá fún wọn lésì. Ọmọ mi, tí ìyá méjì bá ń jà, ọmọ yẹn máa kọ́ mi ni, wọ́n á tún fẹ́ máa na ọ̀rẹ́ màmá wọn. Irú ìranù wo nìyẹn? Inú wa dẹ̀ máa dùn pé àwọn tọ́ àwọn ọmọdé. Ẹ ti gbàgbé pé wọ́n máa lọ sílé ọkọ ńjọ́ kan, àwọn ọkùnrin máa gbéyàwó. So therefore, ẹ yẹ ká kọ́ àwọn ọmọ wa kó lè fún wa ní ìsinmi. Ẹ yẹ ká kọ́ wọn kó lè fún wa ní ìsinmi. Kì í ṣe torí ti òní yìí, torí tọ̀la ni, ká lè jèrè wọn. Gbogbo ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Kí wọ́n máa tan rẹ̀ jẹ. You can assimilate the culture in America, but àwọn Americans pàápàá, wọ́n train ọmọ to be better, to be useful to themselves, to be useful to the society. Èèyàn ò lè máa pọ́ sí ilé kí tó bá yóò máa jò ní kẹ́ wọ́n máa purọ́ tanra yín jẹ. Ẹlòmíì, ó máa sọ̀rọ̀ báyìí, ọmọ máa dá sí ni. Nígbà táwa ní kékeré, táwọn àwọn ọ̀rẹ́ màmá wa bá dé, a máa excuse ara wa ni pé ó dàárọ̀ mà, ó dàárọ̀ sà. Nísìnyí, àwọn máa jókòó tì yín ni, wọ́n máa dá sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ dẹ̀ believe pé ẹ̀ ń tọ́jú àwọn ọmọdé yìí. Ẹ ká kọ́ wọn kọ́ lè wà useful fúnra wọn. Èèyàn ẹ̀ lè má tanra wa jẹ. Tòótọ́ la wá sí abroad, but ẹ má yẹ ká gbàgbé value wa. Kì í ṣe dandan kọ́ mọ́ kúnlẹ̀ fún yàn. I don't train my kids láti máa kúnlẹ̀ kúnlẹ̀. Wọ́n ní ìkúnlẹ̀ kọ́ níwà. But when you see somebody, open your mouth: "Good evening, ma. Good evening, auntie. Good evening, uncle." Don't be rude to anybody. Táwọn yín bá ń rude sí yín nílé, wàhálà tí yín nìyẹn. Dábàá lè kọ́ àwọn ọmọ yín dáadáa, tó yẹ pé ìtanú àwọn ọmọ yẹn máa rude, inú yẹn máa dùn. Ẹ máa rò pé ẹ ń ṣe pàpà ní ojú ara yín. Ẹ ń bá yá àwọn ọmọdé yìí jẹ́ ni, ẹ ṣe pàápàá. And a lot of parents, they come from disciplined homes, but tó bá ti débi, wọ́n máa lose ẹ ní. Gbogbo eléyìí ò dáa. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọdé yìí, torí àwọn ní future wa lọ́jọ́ ọ̀la. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa wà ní gbé àwọn ọmọ wa sí o. Wọ́n á gbẹ̀yìn wa o. Wọ́n á dẹ̀ wúlò fúnra wọn, wọ́n á wúlò fún orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n á tún wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà náà lágbára Ọlọ́run. God bless you all. Peace out. Ire o.